Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ohun tí mo mú wá sí ojú ìwòran wa náà ni òwe. Òwe náà mo sì ń tẹ̀síwájú o. Yorùbá bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Ohun tí a ń pè ní àgbà ó lágbára. Àgbà tó bá danú ni èmi ń sọ, èmi ò sọ àgbà ya o. Àgbà tó danú, tó lóye, tó mọ ohun tó ń ṣe, tí ọpọlọ ẹ̀ tó pé pérépéré bí àgbà. Ǹjẹ́ mọ̀ wípé wọn ò lè wà níbì kan kíbi kíbi tán bá wà yẹn kó dàrú, àwọn ò tẹ̀ nífẹ̀ẹ́ kó dàrú. Gbogbo ẹni, gbogbo àwọn ọmọ, bóyá àwọn ọmọ kéékèèké tán bá ń múra láti fẹ́ dàbì kan rú, àwọn àgbà yìí, àwọn náà máa fi ọgbọ́n àti òye wọn, òye tán ní lórí yẹn, àwọn náà máa fi pa gbogbo kinní yẹn rẹ́ mọ́lẹ̀. Wọn ò ní fẹ́ kí ọmọ kékeré kan kó máa kọjá yẹ tàbí kó dàbì kan rú. Wọn ò dẹ̀ ní gbà kí àlàáfíà kó máa jọba níbi táwọn bá wà. Àwọn ìyẹn àwọn àgbà tó dánú, tán lóye, tán mọ nǹkan tán ń ṣe. Nítorí ìdí èyí, ẹ̀yin èèyàn mi, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Adé Ànádé, ẹ follow me, ẹ like, ẹ comment, ẹ share. Ṣé ẹ rí bí iṣẹ́ tèmi bá ṣe ń tọwọ́ yín gòkè, ayé yín á gòkè lágbára Elédùwà. Mo ní ó